Ṣe f'Ẹlẹ́dùmarè, Elédùmarè ọba òkè, àjùbà kí bá ṣe. Elédùmarè bàbá mímọ́, Elédùmarè ọba òkè, àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè, àwa júbà kí bá ṣe. A kí yín níbi gbogbo tí ẹ ti ń wà lónìí lórí ètò Àjọrò. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, Tèmítáyọ̀ Man Abolade. Ẹ máa rí lórí ètò lónìí pé orin náà ni mo tún fi wọlé sórí ètò. Bó ṣe gbé wá náà ni àti ṣe sọ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kọ́ ọmọdé, mo kágbà o. Ẹ̀yin alájẹ kọ́ ẹ̀sìnkò ti ìlú wa yìí ṣáájú wọn gbá dáadáa. Ọmọdé àgbà ńkọ́, ṣe ẹ rọra ń ṣe ẹ̀já rọra ṣe, nítorí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni òní ilé ayé. Pẹ̀lú mi lórí ètò náà ni AY Bello, the star boy presenter. Ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ bá mi káwọn olólùfẹ́ yín.
Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ báwọn Yorùbá ti ṣe máa ń sọ, wọ́n ní wípé tọmọdé bá ròyìn á sọ àkàrà nù, tágbàlagbà bá rí owó nǹkan tó bá tẹ̀ wá jẹ́ bí alert léyìí tó jẹ́ pé ó pọ̀ lọ́pọ̀ yanturu, a sì rẹ́rìn ṣìkìn. Òun náà táwa bá ti jókòó síbi tẹ́yìn náà wà ní apá abẹ yẹn, ẹ ti mọ̀ wípé inú wa máa ń dùn síra wa náà, nítorí pé kí ni, lórí ètò Àjọrò a tún ti kó wá fún yín bàbí lọ́kọ̀ọ̀kan èjèèjì àwọn ọ̀rọ̀ eléyìí tó ń ṣe kí ni tá a bẹ̀rẹ̀ sí ní máa kópa tiẹ̀ bò lórí ètò. Ṣé ẹ ti ṣe tán? Àwa náà ti ṣe tán, torí ẹ̀ náà làwa ṣe wà ní ìkàlẹ̀ ní bíbá yìí. Orúkọ tèmi ò yí padà, AY Bello, the star boy presenter yín náà rèé, torí pé kí ni, ẹyẹ méjì ò kì í jáṣà. Ẹ wò ó, a ti mú wá fún yín bàbí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kópa tiẹ̀ bò wọ́n lóríṣiríṣi.
Tó o bá ti ń balọ̀ lórí ètò Àjọrò lónìí yìí, ohun àkọ́kọ́ tá a ó fi ṣíde òun náà ní nípa nǹkan tó ọ̀gá àwọn UBA tí a mọ̀ sí alága UBA, Tony Elumelu, nǹkan tí wọ́n sọ wípé coronavirus tó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí, àsìkò ní fún ilẹ̀ adúláwọ̀ Áfíríkà láti wálé jọjọ ká wo bá a ṣe máa ṣe àtúnṣe sí nǹkan tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ìlú yìí, kó tó di pé coronavirus dé, à ń tì náà ni, à ń fi kẹ̀kẹ́ tì díẹ̀díẹ̀ kó máa lọ síwájú díẹ̀díẹ̀ sí ni. Àwọn náà wá ń sọ títí wọn wípé àsìkò lílé yìí nínú coronavirus yìí ó pé ká pera wa wálé, ká wọnú dáadáa, ká ṣe àtúnṣe ilẹ̀ Áfíríkà. Wọ́n sì ní pé ká wo àwọn ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ náà dáadáa, ọ̀nà tí wọ́n lè gbà, nítorí pé tí iná bá wà dáadáa, ìlú á tẹ̀síwájú. Kódà wọ́n mẹ́nu bà pé ká ṣe nǹkan tí a mọ̀ sí empowerment, bá a ti ṣe máa ṣe tiraka, tá a gbìyànjú wípé àwọn ọ̀dọ́ wa, a ràn wọ́n lọ́wọ́, wọ́n sì ti lọ́nà SME, small scale business, tí a mọ̀ sí SME, small scale enterprise, pé kí wọ́n lè gbòòrò sí bí àwọn ìyá ọlọ́jà ni tó ń ta Pepsi ni, tó ń ta kankan ni, kó lè lọ sókè sí ọ, nítorí pé àwọn ti gbìyànjú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn sì rí pé èrè wà nínú ẹ̀. Wọ́n sì ní pé àwọn ọ̀dọ́ yìí tí wọ́n kúrò nílẹ̀ wa, tí wọ́n ń jáde, tí a mọ̀ sí immigration, ọ̀nà tí a lè gbà láti fi ràn wọ́n lọ́wọ́ nìyí nígbà tí a bá wo inú dáadáa, nítorí pé ìlú yìí, tá a bá wo lórílẹ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń lò, à ń kó wọn wọlé ni, tí a mọ̀ sí importation. Nígbà tí a bá wọlé dáadáa náà ni a lè fi ran ara lọ́wọ́. Tá a bá ti sọ pé à ń ra nǹkan lọ́tùn, à ń ra nǹkan lósì, a máa ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́. Eléyà wò pé kí ni mo lè ṣe, tí a mọ̀ sí service, wọ́n máa provide service fáwọn èèyàn. Ibẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa náà á lè gbòòrò sí. Kí ni ohun tẹ́ ẹ rí sí nǹkan tí Tony Elumelu sọ?
Ọ̀rọ̀ ńlá náà ni Tony Elumelu sọ, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, torí wípé ó jẹ́ ọ̀kan gbòógì léyìí tí a ní ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní orílẹ̀-èdè adúláwọ̀. Àmọ́ nínú ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe Tony Elumelu tó sọ yìí wípé kí àsìkò rèé fún orílẹ̀-èdè adúláwọ̀ wípé kí a jókòó ká wo nǹkan tí a lè ṣe nínú ilé ara wa fúnra wa. Ṣùgbọ́n bí Tony Elumelu ṣe sọ, ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ akíkanjú ẹ̀dá tó jẹ́ ògbóǹtarìgì ní ẹ̀ka ìṣòwò àti bá ṣe ń fowópamọ́ nǹkan nǹkan, gẹ́gẹ́ bí olókòwò. Òun sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olókòwò ni, ṣùgbọ́n tá bá ní ká wò dáadáa, orílẹ̀-èdè Nàìjíríà gangan gangan ló yẹ kí a lè ká sọ wípé a nílò láti a níṣẹ́ ṣe nínú ilé, torí tá bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ iná, ká kọ́kọ́ mú láti bẹ̀ léyìí tó sọ tó jẹ́jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ọ̀rọ̀ eléyìí tó sọ wípé ọ̀rọ̀ iná, ó yẹ ká ti bójútó, ó yẹ ká ti bójútó ọ̀rọ̀ iná, ọ̀rọ̀ iná agbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe rí, tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ka tí ó rí sí ọ̀rọ̀ agbára Lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ ohun tó bomi tútù sí ni lọ́kàn torí wípé ẹ̀ka yẹn ti sùn. Ẹ̀ka yẹn ṣe kí ni? Ẹ̀ka yẹn sùn, oorun pọ̀. Èní la máa gbọ́ wípé wọ́n ní wọ́n ti rí oye megawatt báyìí, ọ̀la wọ́n tún sọ pé ó tún já wálẹ̀. Kí ló ń jà? Àwọn ohun tó yẹ ká wò lélẹ̀, torí ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ yìí ó lágbára, ṣùgbọ́n ẹni tó bá ní ìrònú, tó bá lórí tó ń rò, pàápàá jùlọ àwọn tí wọ́n bá tó wà ní ẹ̀ka ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n nílò láti jókòó láti rò dáadáa. Kì í ṣe pé bóyá àwọn ará bí ò mọ ohun tó yẹ kó ṣe, wọ́n mọ̀ ọ́n, àmọ́ ohun tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ni wípé kí ni nǹkan tó jẹ́ kó ṣe tó fi le fún wọn láti ṣe àwọn nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò ní láti jẹ́ kí iná wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Iná lè wà tá a máa tanná yàlà yòlò. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣetán láti san owó nǹkan tó bá lò, àmọ́ ká máa gbé bíìlì, ìwé oye owó tó lò rè, ká máa gbé wá fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì lè ṣe rí wípé bóyá wọ́n lo náà ọ̀hún, ó jẹ́ ohun tó
Ṣé tẹ ohun tó tiẹ̀ yà mí lẹ́nu jù nínú ẹ̀ ni wípé tá bá sọ̀rọ̀ nípa iná lórílẹ̀ Nàìjíríà yìí, orílẹ̀ Nàìjíríà ti rí pé tó bá múná dé láti ìgbà tí mo ti wà kékeré, nígbà tí ayé ìgbà tàwọn NEPA kó tó di pó di Ìkẹjà electricity, up NEPA, orílẹ̀-èdè yìí mo ti rí. Ànígbàtàdé wà ní kékeré náà ti máa fi yé wa wípé àwọn ìlú kan wà o, kódà àtọ̀sán àti òru níná máa ń wà. Níjọ́ tá bá lè ṣèṣì lo iná fọ́jọ́ 2 àní bá máa dọ̀la báyìí, ọlọ́jẹ́ kọ́ àwọn iléeṣẹ́ amúnáwá kan fún wa níná. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àti pé gan ìgbà tí Tony Elumelu sọ nípa iná yìí, tó sì ní pé àwọn small scale business, ẹjọ́ tí ò bá síná, báwo ni àwọn small scale enterprise wọ́n ṣe fẹ́ ṣe okòwò wọn? Nítorí ìyá aláṣọ gan nílò iná. Ṣé mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló jẹ́ pé iná yìí wọ́n ti pa wọ́n mọ́lẹ̀ tó yẹ kí wọ́n ṣiṣẹ́ mọ́. Ẹ ká wo tiẹ̀, ká tiẹ̀ wo iléeṣẹ́ ọ̀kan gbòógì bíi Dunlop, wọ́n kúrò, àwọn Cadbury, àwọn gan kúrò. Tábà sì tí gbogbo nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, a máa di pé ètò ọrọ̀ ajé wa tó yẹ kó máa lọ sókè sí kò ní lọ dáadáa mọ́.
Tèmítáyọ̀, ká má sọ̀rọ̀ jìnnà. Ṣọ́ra àwọn olókoòwò kéékèèké, àwọn ló pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n jẹ́ olókoòwò kéékèèké láwọn tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn SMEs, àwọn ló pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ báwo làwọn ará bí ṣe fẹ́ ṣiṣẹ́ débi wípé wọ́n á rí èrè jẹ, tíjọba gan á lè rí owó tó yẹ kó rí gbà látara wọn tó máa jẹ́ bíi owó orí? Àmọ́ ńgbà tí ò síná tó yìí ṣiṣẹ́, ẹni tí ó jẹ́ wípé nǹkan tútù ní ń tà ń gbòòrò ayé lórí títì, àwọn tí ń ta pure water, ta àwọn ọtí ẹlẹ́rìndòdò nǹkan kan lórí títì, ṣe bí nǹkan kan náà ló máa fi pèlò àwọn ọtí ẹlẹ́rìndòdò wọn tí ó fi tutù táwọn èèyàn ó fi lè ríra nígboro ayé. Ìyún bẹ́ẹ̀, ìyún dúró lápá kan, àwògedengbe. Ohun tí mo tún máa ta tún máa wò ni wípé àwọn tó jẹ́ bí oníṣẹ́ ọwọ́, bíi mẹkáníìkì ni o, àwọn tó jẹ́ bíi fọ́níṣọ̀ ni o, àwọn káfíńkàtà, gbogbo wọn báyẹn báyẹn lọ́kọ̀ọ̀kan oríṣiríṣi, electrician ni, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé tó jẹ́ wípé tí iná bá wà, àwọn ará bíi àṣìṣe. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò kì í ṣọ̀lẹ.
Ó wáyọ́ ní gbogbo wọn ti dọlọ́kadà tán.
Ó ṣe jẹ́ wípé ó wá ìbéèrè tó yẹ ká máa béèrè ni pé ó ṣe jẹ́ wípé nígbà táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá kúrò ní orílẹ̀-èdè wọn tó jẹ́ orílẹ̀-èdè bàbá wọn, tó bá dé àwọn orílẹ̀-èdè àgbáyé yòókù tán ti gòkè àgbà, tí nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ, wọ́n ṣe ń tayọ, wọ́n ń ṣe dáadáa ní orílẹ̀-èdè tiwọn, ìjọba ń ṣe dáadáa ń bẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ síbẹ̀ tó ṣe ń tayọ. Tí ìjọba wa náà bá ṣe dáadáa ń bí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó jókòó síbí, á tayọ. Ah ooo, ìjọ tá a máa sọ nísìnyí, ìdàkejì ohun tó ń ṣẹlẹ̀ ní apá àwọn òkè ọya, àwọn òkè òkun lọ́hùn, òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba dáńbẹ̀, ìjọba ò dáńbí.
Tábà sì wá sọ wípé bí àwọn ìlú òkèèrè, tábà sì wá sọ pé ìjọba ìlú wọn, ká sọ pé bí àwọn náà bí àwọn ò pé tán, àmọ́ ọ̀nà díẹ̀ tí wọ́n ń gbà ṣe ẹ lè rí ọ̀nà kó bàjẹ́, ọ̀nà wọn dáa, wọ́n rí iná dédé, wọ́n rí owó iná tí wọ́n san lóṣooṣù, wọ́n rí lò. Àmọ́ níbí báyìí lẹ máa ti gba bíìlì owó rẹpẹtẹ, owó jaburata, owó iná tí ẹ lò, ibà lẹ máa ti gbà. Bákan náà bẹ́ẹ̀ sì sanwó iná, àwọn ọlọ́pàá wọn á dé, wọn náà wọ́n jáwó, àwọn jáná yín.
Tiẹ̀ ti ní wípé kí wọ́n gbé ẹ̀rọ tí ń sọ iye owó téèyàn lò, ìyẹn mítà, láti gbé fáwọn èèyàn. Èmi ò tiẹ̀ sọ wípé èmi ò ní kí wọ́n gbé fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Àwọn èèyàn nílò láti sanwó fún nǹkan tó bá fẹ́ lò, ẹ sanwó fún, ṣùgbọ́n owó náà ò tún gbọ́dọ̀ pọ̀. Ẹni tẹ́ fẹ́ fún ní mítà, bóyá ó ti ń lo ti eléyìí tó ń lò tẹ́lẹ̀, owó kékeré ní kẹ́ ẹ gbà lọ́wọ́ ẹ̀ kó lè mọ iye ohun tó fowó gbà.
Tẹ́ẹ̀bá wa máa fún iṣẹ́ tó ti ní prepaid meter, ó ti mọye nǹkan tó lò, orí ẹ̀ náà lẹ́ẹ̀ máa ṣí owó lé fún wọn. Kò wáyé gbogbo ẹ̀ gbogbo. Ṣé ó yẹ ká máa ṣé ìjọba wa jẹ́ àwọn tó wà lẹ́ka ìṣèjọba àgbà ni wọ́n, ògbóǹtarìgì ni wọ́n, ṣùgbọ́n kí ló dé tó ṣe jẹ́ wípé a lè máa ṣe máa kọ́ wọn bí ẹni kọ́ wọn alábídí?
Ṣebí mínísítà tí ó wà ní ẹ̀ka ẹ̀rọ iná yìí tí a mọ̀ sí Fáṣọlá, Babátúndé Fáṣọlá, tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, àwọn gan sọ wípé ẹ̀rọ yìí tá a mọ̀ sí prepaid meter pé kó fún àwọn ará ìlú. Àmọ́ ṣá, àlọ́ ọ̀rọ̀ la gbọ́ o, ṣùgbọ́n àmọ́ àtúbọ̀tán ẹ̀, nítorí pé àtìgbà tí wọ́n ti sọ̀rọ̀ pé kí wọ́n fún gbogbo àwọn ní prepaid meter yìí, akọ̀ṣà rí pé àwọn NEPA kódà wá sílé mi, ṣùgbọ́n wọ́n ní ìsanwó. Kódà wọ́n ní ká san 38,000, wọ́n ní ká san. Àwọn èèyàn sì jẹ́ kó máa yé wa wípé tẹ́ bá san 38,000 yìí tó yín ò ní kó sì gbé fún yín o. Kódà ó sì ní àwọn owó mìíràn tí wọ́n máa béèrè lọ́wọ́ pé kí ẹ san. Ṣùgbọ́n ìmíràn pọ̀ sọ wípé ọ̀fẹ́ ló yẹ kó máa fún wa ní prepaid meter yìí.
Tèmítáyọ̀, ohun tó bàjẹ́ kò ń ṣe ní, ó ti bàjẹ́ ọjọ́ ti pẹ́. Àtìgbà tó yẹ ká ti mú ọ̀rọ̀ yìí, ká tiẹ̀ ti yanjú ọ̀rọ̀ iná láyé ìgbà tí láyé 1950s òun náà, nígbà tí ẹ̀ka ètò agbára ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn power sector, tó wọ́n wà ní ECN. Láti ìgbà yẹn ló yẹ kí á ti tó di pé ó kúrò ní ECN, ó bọ́ sí, ó di NEPA. Láti NEPA, ó di power holding.
Ok, ó di
Power holding ni. Power holding ló wà báyìí, PHCN ni.
Àmọ́ àwọn náà ló ń jẹ́ Ìkẹjà electricity.
Àwọn ẹ̀ka tó wà lábẹ́ power holding ni. Sórí àwọn láti ìgbà tí ó ti wà ní ECN àbí ECA, eléyìí tó bá tiẹ̀ wù kọ́ pè ńbẹ̀, ló yẹ ká ti wá àwọn tí ká ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ẹ̀ka ètò agbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn ò lè sùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yẹ pé tó bá sùn nulẹ̀, nínú òkùnkùn náà làwọn amòòkùnṣèkà ti ń ṣiṣẹ́ wọn náà. Ẹ jẹ́ ká wò ó, inú òkùnkùn iná làwọn amòòkùnṣèkà tó ti ń ṣe àwọn èèyàn kan náà búṣẹ́, lọ́ ti ń hàn àwọn èèyàn léèmọ̀ lóríṣiríṣi. Àmọ́ tí mọ́lẹ̀ bá wà, òkùnkùn ò lè dúró àti ṣiṣẹ́ bí ò nira. À ń sọ̀rọ̀ ṣe bí lórí ọ̀rọ̀ iná iná ni láti rí wípé àwọn CCTV, àwọn ẹ̀rọ tí ń ṣe àkálẹ̀ àwọn nǹkan nǹkan tá à ń ṣe lórí Ó nílò iná, torí àwọn ìwà burúkú mìíràn wà ló jẹ́ wípé àwọn ọlọ́pàá ò ní sí ńbẹ̀.
Ó nílò iná.
Àmọ́ tí ẹ̀rọ yìí bá ti mú ojú ẹni ọ̀hún, ọ̀rọ̀ ti parí.
Nígbà investigation.
àti àbùṣe Ó ló bá bẹ̀rẹ̀, ó ti rọrùn. Ó ló ṣe jẹ́ wípé àti wùwà láabi lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti wá, ó ti rọrùn, ó rọrùn débi wípé ó ti wá wọ̀ wá lẹ́wù, àfi bí ìgbà pé bí ìgbà tó lù ẹ wọ agbádá àbí tó wọ dànsíkí tó tún wá gẹ fìlà ni. Ìwà àbàjẹ́ ti gẹ fìlà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣé tẹ̀rí ibi tí iná yìí tẹ̀ wá wúlò jù fún wa débi pé èèyàn tó ń ṣe, ká sọ pé cake, tó bá ní mixer tí ó ń lo ná, tó jẹ́ ẹ̀rọ tá a máa fi ń pò pọ̀, tó lọ bí 5 kg, tó rí bí mix, tó rí bí ṣe àpòpọ̀ kéèkì rẹ̀, àkàrà òyìnbó tí wọ́n fi ṣọjọ́ ìbí ni àbí nǹkan kan tí wọ́n ń ṣe ni, á rọrùn fún un. Àmọ́ ńgbà tó bá rí pé wàá rówó epo, wàá sanwó ná, wàá repo sí jẹnẹrétọ̀, wàá ní òfin ṣiṣẹ́, báwo ni ètò ọrọ̀ ajé ewé níbẹ̀ ṣe fẹ́ gbòòrò sí i? Àti pé báwo ni ìjọba gan ṣe fẹ́ jèrè látara owó ẹni bẹ́ẹ̀? Òun ló fà tára ìlú fi sọ pé àwọn ò ní sanwó ná. Ẹ wọ́n sì wòye pé arákùnrin Fẹ́mi Gbàjàbíàmílà, àwọn náà sọ nígbà coronavirus pé bí kí àbá wá pé kí wọ́n fún àwọn ará ìlú ní àǹfààní láti lóná fún odidi oṣù 2 gbáko láì sanwó ná. Àmọ́ lẹ́yìn tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ tán, a máa ń gba bíìlì látọwọ́ àwọn NEPA. A máa ń gba bíìlì.
Ṣó tí àwọn ọmọ tó pa mí lẹ́rìn jù, àwọn aláìlójútì, àwọn kọlọ̀rọ̀ sí òṣìṣẹ́ NEPA náà tó jẹ́ òṣìṣẹ́ PHCN tó ń gba owó lójú, ìbàjẹ́ Ìkẹjà electricity IKEDC ni o, ìbàjẹ́ IBEDC nìbàdàn ni o, eléyìí tí ò bá tiẹ̀ wò kọjẹ́ ìwà aláìlójútì ló ń wò. Wọ́n ti àwọn èèyàn mọ́lé, àwọn èèyàn ò lọ bí iṣẹ́, àwọn èèyàn ò rówó. Ẹ wá ní iná tẹ tún mú wá, ṣé iná táwọn èèyàn ń lò náà lẹ́ ń gbowó rẹ̀ ni? Tó bá ní kó máa san owó iná léyìí tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ amúnáwá ṣe ń fáwọn èèyàn níná, mi rò pé ó yẹ kẹ́lòmíì máa san tó 100 náírà lóṣù tó bá ní wọ́n fẹ́ wọ́n fẹ́ gbowó
Ṣé tí wàá tó tún wá jẹ́ nǹkan ìyàlẹ́nu jù ni pé nísìnyí báyìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tá wà ní ọmọdé àbí ọ̀dọ́, wọ́n máa lọ sílé, wọ́n ní wọ́n ń rídìí mítà, wọ́n ní wọ́n ka mítà. Àmọ́ nísìnyí, orí òpó ni wọ́n náà ti ń kà á sìn. Ẹni tó bá jẹ́ bá bí tó ń ṣiṣẹ́ tá mọ̀ sí wẹ́dà jórinjórin, tí ó lè pé òun ló ń lọ jù lórí òpó, àtẹni tó jẹ́ pé kò máa lọ síbi iṣẹ́ látàárọ̀ adílálẹ́ ni, wọ́n á pín bíìlì kan náà, iye owó kan náà náà ni wọ́n á pín fún gbogbo wọn.
Wọn lórí òpó ló wọn kì í mọ mọ́ lójú mítà tó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tí mọ báwọn ṣe ń ṣe lórí mítà. Bí wọ́n létè mí gbé ń sìn, kò sí kan tó jẹ́ mítà ń bẹ̀. A sì ní pèpè mítà. Ẹni tó nílé ní pé òun ti pè wọ́n pé kó wọ́n bá wọn ṣe pèpè mítà, wọn ò gbé wá. Bíbo la ti rí bíìlì àwa mẹ́ta pé là ń gbélé, bíìlì méjì báyìí òun là ń lò, a sì gbọ́dọ̀ sọ.
Àní wọ́n ti rún nǹkan mọ́ wa lára lórílẹ̀‐èdè Nàìjíríà sẹ́ẹ̀. Sórí ẹ̀ka ètò agbára, ẹ̀ka iná lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá ilé wá ojútùú sí yun lásán, ká má tí sọ̀rọ̀ wípé ọ̀nà ò dáa. Ṣe ti ẹ̀dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti gba kámú lórí ọ̀rọ̀ omi, àfàwọn ibì kankan tó jẹ́ wípé ojú ò tí ì là, tó jẹ́ pé wọ́n sì ń lálàsẹ omi gidi. Àmọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà ti wá wọ̀rọ̀ kò fi ṣàdá, wọ́n ti ń gbẹ́ bọ́ o, wọ́n ti ń gbẹ́ omi, wọ́n ti ń gbẹ́lẹ̀. Àmọ́ torí pé Ọlọ́run kẹ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà, odò a jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà dàbí àwọn ìlú míì tó jẹ́ wípé bọ́ọ̀lù ilẹ̀ ju tọ́ba ilé lulẹ̀ pẹ́rẹ́, àwọn nǹkan burúkú tí ó padà ṣẹlẹ̀ sí wọn òun ló ń lọ lọ́ọ̀kan, tó yẹ pé nǹkan ṣe wọ́n lápá bẹ́ẹ̀ hàn. Àmọ́ torí wípé Ọlọ́run kẹ́ wa, a ní ilẹ̀ gidi, òun la ṣe lè máa lu ilẹ̀ káàkiri. Kí ọ̀nà wo wá la fẹ́ gbà? Ìjọ wo gan la tó fẹ́ ṣe ọ̀rọ̀ iná yìí? Ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn lórílẹ̀ Nàìjíríà tá a bá fẹ́ kí ohun gbogbo kó ṣe kí ni, kó máa lọ bó ṣe yẹ kó máa lọ. Tí ò bá ti sí, tá a bá ti mọ́rọ̀ iná ìyanjú, ẹ gbàgbé ẹ̀.
A ṣáà ní ìlú ilẹ̀ adúláwọ̀ yìí náà láti ní Ghana, wọ́n ń lo iná dáadáa. South Africa ńkọ́? Kenya ńkọ́? Àwọn gan lo iná dáadáa. Kí wọ́n lè ṣe orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní wọ́n sun fún wàrà àti oyin?
Iná da lórílẹ̀-èdè Rwanda.
Giant of Africa, a kò rí iná lò.
Iná da lórílẹ̀-èdè Rwanda, Rwanda ńlẹ̀ńlẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá gbọ́ ohun tí àwọn orílẹ̀-èdè yìí ti gbé ṣe, láwọn tó jẹ́ wípé ẹnu lọ́lọ́ ìlọ́ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbéra sọ, wọ́n ti gbéra kọjá ohun téèyàn lè fẹnu ròyìn.
Ṣé a fẹ́ sọ wípé àjẹjù? Ẹ mọ̀, orílẹ̀-èdè yìí, wọ́n ní wọ́n sọ fún wàrà àti oyin, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ pé kó yẹ ká ti máa múlò gan tá àti múlò, táwọn olóyìnbó mọ̀ sí tap into, tá àti lò rárá nínú àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ tó Ọlọ́run fi jogún fún wa. Àmọ́ ṣáṣá fẹ́ sọ pé wọ́n jẹ́ jù, jíjẹ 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 jíjẹ. Orílẹ̀-èdè rẹ̀ ti máa rí politician, olóṣèlú tó ń lo ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, kódà èmi gan ń lò ju ogún lọ. Orílẹ̀-èdè Nàìjíríà láti rí.
Orílẹ̀-èdè Nàìjíríà ni, torí àwọn ohun tí wọ́n máa sọ fún yín nínú ìròyìn táwọn ọmọ gbé fún yín bíbá pé wọ́n di abracadabra ni, ẹnu sì ni. Látìgbà tí mo ti gbọ́njú, mi ì tí ì rí ìṣèjọba kan tó ta sánsán fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Gbogbo ẹ̀ náà ló fi polówó fún wa.
Kò ta sánsán, kò sí ní tó ta sánsán, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa ni. Kò sí ìṣèjọba tó lọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè tọ́ka sí pé ìṣèjọba ẹni báyìí ó ta sánsán fọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá sọ pé nǹkan ta sánsán fọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká lọ wò ó, ṣé iná dúró ni? Ṣáwọn tó ń rí ṣe, àwọn tí wọ́n jẹ́ olókoòwò kéékèèké, ṣé wọ́n dúró lórílẹ̀-èdè? Ṣé wọ́n ń rí ṣe? Ṣé wọ́n ń rí jẹ? Ṣé ń ṣe pé àwọn akó ọ̀pọ̀lọpọ̀ owó orí akólé wọn lórí láwọn tó jẹ́ pé wọ́n sì ń gbìyànjú láti rí pé àwọn dúró? Mélòó rú ẹ̀ la fẹ́ sọ? Wọ́n ti hàn àwọn èèyàn léèmọ̀ lóríṣiríṣi. Ẹ wo, kò sí ní tá a lè fẹ́ sọ. Ẹ jẹ́ ká lórí ọ̀rọ̀ iná ẹ̀, tí ìjọba ò bá ti rí nǹkan kan ṣe sí, ẹ já gbàgbé ẹ̀. Ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ó sì ń ṣe kí ni àwọn eléyìnbá ní wọ́n ló blur, kò clear.
Bákan náà, lórí ọ̀rọ̀ náà yìí náà ni a ti gbọ́ ògbóǹtarìgì òṣèré oníṣe lọ́kùnrin kan, arákùnrin Táyọ̀, tí ó pa aráalé rẹ̀ tí a mọ̀ sí Dọ̀tun lórí pé owó náà ṣòwò ná.
Jọ, ṣé ká ní wípé irú ohun tó ń mẹ́nu báyìí kó jẹ́ wípé ohun gbogbo ti wà ní ètò ẹni tó lo náà ti mọ̀ ibi nígbà tí yóò bá sanwó náà, ibi tó ń wà tó ń gbé, ṣé bí wọ́n Kò sí náà ni.
létò létò ṣáàtì Kò ní síná. Ó san, ó ṣe, ó lò ní.
Mi ò nílò láti wá kanlẹ̀kùn yàrá rẹ, Táyọ̀, kí n tó sọ fún ẹ pé ẹ ṣé o mọ̀ pé owó náà tí wọ́n ti gbé owó náà wá ni, àbí kí ni o mọ̀ pé ó yẹ kó sanwó náà? Ìyìn nílò àti wá máa kanlẹ̀, o ò nílò àti kanlẹ̀kùn mi. Mi nílò láti nẹ́pà ò nílò àti mọ́ gbé bíìlì kiri, àìníṣẹ́ ni.
Nísìnyí báyìí tí wọ́n ti ẹ̀ gbé kiri mọ́, wọ́n máa text yín ni, wọ́n á ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín pé owó yín o, ẹ lọ san o.
Owó kí ni?
Àtẹ̀jíṣẹ́ ni. Ní lórí òpó báyìí ni wọ́n ní pé orí òpó làwọn ti ń kà, àtẹni tó lo náà jù, àtẹni tó lo náà jù, òun tó bá ti gbé wá fún yín, Ẹ gbà bẹ́ẹ̀.
Fún yín náà. Ẹ wọ́n wá ń fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé kẹ́ lọ sanwó.
Ká lọ sanwó.
Lórí kí ni?
Lórí owó náà yìí náà.
Lórí owó náà.
Owó náà yìí náà.
Kí ni tó kà wípé oye iná tẹ lórí?
Kò sí nǹkan kan tó Orí owó náà yìí náà ni wọ́n gba nọ́mbà.
Ibo ló ti rí nọ́mbà yín? Wọ́n gba nọ́mbà.
Ṣùgbọ́n mọ nọ́mbà lé, àmọ́ àsìkò kòrónà ta ní aráàlú lílò oúnjẹ, wọ́n ní pé